Ẹ kú kalẹ̀ lọ́ọ̀dẹ̀ gbogbo tí ẹ ti ń wò wá. Ọ̀tún ètò Láyé Ọjọ́un òun ni ẹ tún ní àǹfààní láti máa wò báyìí lójú móhùnmáwòrán yín láti iléeṣẹ́ tẹlifíṣàn ìjọba àpapọ̀ tó fìdí kalẹ̀ sílùú Ìjẹ̀bú Òde. Bùnmi Òní òun náà ni orúkọ mi. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé lórí ètò Láyé Ọjọ́un òun ni a ti ní àǹfààní láti ṣe àgbéyẹ̀wò àwọn onírúurú ọ̀rọ̀, àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní ayé òde òní ní àfarawé sí ayé ọjọ́un. Ohun tí a fẹ́ máa gbéyẹ̀wò lónìí òun ni lórí dídìtẹ̀ gbàjọba, eléyìí tí àwọn olóyìnbó ń pè ní coup. Tá bá ní ká wò ó, a rí wípé ọ̀rọ̀ ìdìtẹ̀gbàjọba ó ń jà ràn nílẹ̀ báyìí ní orílẹ̀-èdè Niger. Àwa wò ó pé ilẹ̀ Nàìjíríà pàápàá, àwa náà ti nípìn nínú ìdìtẹ̀gbàjọba rí. Ṣé ìdìtẹ̀gbàjọba àtìgbà wo ló ti wà? Ṣé ní ayé ọjọ́ òun nìkan ni àbí ó ṣì wà ní ayé òde òní? Torí àwa ò tiẹ̀ rí ní orílẹ̀-èdè wa mọ́. Ṣùgbọ́n ó ṣẹlẹ̀ ní Niger ní àsìkò yìí la ṣe ní pé ká ṣe àgbéyẹ̀wò ẹ̀. Pẹ̀lú mi lórí ètò ni bàbá wa, alẹ́nulọ́rọ̀ ni wọ́n. Àwọn náà máa máa ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ lórí ohun tí à ń pè ní ìdìtẹ̀gbàjọba. Ẹ káàbọ̀ sórí ètò, bàbá wa.
Ẹ ṣé, ẹ ṣé, ọ̀rọ̀ kì í bẹ̀rù.
Ẹ bá wa kí àwọn aráalé kẹ́ ṣàfihàn ara yín.
Ẹ kú kalẹ̀ o, gbogbo ibi tí ẹ bá wà. Orúkọ tèmi ni ẹni ọ̀wọ̀ Dókítà Joseph Olúmúyìwá Táíwò Mábòògùnjẹ́. Mo sọ délé ni o, Mábòògùnjẹ́.
Ẹ ṣeun bàbá wa, ẹ ṣeun. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, mo lóhun tá a fẹ́ máa sọ̀rọ̀ lé lórí òun ni Yorùbá ń pè ní ìdìtẹ̀gbàjọba, àwọn olóyìnbó ń pè ní coup. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ báyìí wípé kí ni a lè ṣàpèjúwe gẹ́gẹ́ bí ohun tí ó ń jẹ́ ìdìtẹ̀gbàjọba?
Mo kà mọ́nú ọ̀rọ̀ tẹ́ ẹ kọ́ sọ, ìdìtẹ̀gbàjọba ò tètè, kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Kì í ṣe ti Nàìjíríà àbí ti Nìjẹ́ẹ̀. Ó ti bẹ̀rẹ̀ pẹ́. Kódà níbi tí mo ka Bíbélì dé, ó wà ní Bíbélì dá.
Pàápàá.
Ó wà ní Bíbélì. Ìgbà míì ọmọ fúnra rẹ̀ ló máa ń gbàjọba lọ́wọ́ bàbá ẹ̀. Ìgbà míì àwọn ológun náà máa ń gbà. Bó bá ṣe rí ni. So pé wọ́n gbàjọba lọ́wọ́ èèyàn kì í ṣe ohun tó ṣẹ̀ṣẹ̀ dáyé. Ó ti wà láyé àbá ni.
Ẹ̀yin tún bá a ní.
Àbá ni gbogbo alábà. Wọ́n ṣe ìjọ náà sì bí wa náà.
Ẹ̀yin sì jù àwa lọ. Bàbá bàbá lẹ́yìn sì jẹ́ fáwa. Bàbá wa, àwọn wo ló máa wá ń dìtẹ̀ gbàjọba? Ẹ sọ nísìnyí ni pé ọmọ lè dìtẹ̀ gbàjọba lọ́wọ́ bàbá ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kí ni à ń pè níjọba gangan? Ẹ ṣàlàyé fún wa. Kí ni àwọn wo ló máa wá gbàjọba? Báwo ni ọ̀rọ̀ ìjẹgbàjọba, báwo ló ṣe ń ṣẹlẹ̀?
Ìjọba ni pé ẹni tí àbí àwọn tí a kó àkóso àbí ìtọ́nà ìlú, àwọn ni wọ́n ń sọ pé báyìí ni a gbà, báyìí ni kó rí, báyìí ni ká ṣe, kó lè bá yẹ gbogbo wa. Ohun tí ìjọba wà fún nìyí. Bóyá nípa nínáwó ni o, àbí dídá nǹkan kan sílẹ̀ ní àgbò, ìjọba ni a fi ààyè fún. Wọ́n fẹ́ dàbí committee ni, bí committee nínú àwọn alábẹ́sẹ́kẹ́lé nínú ẹgbẹ́kẹ́gbẹ́ àbí nǹkan kan tá a fún ní oore ọ̀fẹ́ láti ṣe, èmi ni chairman o, èmi ni secretary o, gbogbo wọn wà kóra pọ̀ láti sọ pé ọ̀nà báyìí ni ká gbé kínní ìgbà torí gbogbo ò lè ṣe.
Bẹ́ẹ̀ni.
A ní láti yàn àwọn kan.
Gẹ́gẹ́ bí aṣojú.
Aṣojú wa, àwọn náà àtàbẹnugan àti gbogbo àwọn ni wọ́n ó kóra pọ̀ láti sọ pé báyìí la ṣe rò, báyìí ni ká darí ìjọba. Ìyẹn ni pé ṣùgbọ́n kàn tó débẹ̀, á jẹ́ kí gbogbo wa la ní àfọwọ́sẹ́ni báyìí kó ṣorí, àfọwọ́sẹ́ni báyìí kó ṣẹ̀ṣẹ̀, àfọwọ́sẹ́ni báyìí kó ṣapá.
Nígbà tí gbogbo wa fọwọ́ sí wọn wípé kí wọ́n ṣàpá, kí ló dé tán tí wọ́n á táwọn míì tí wọ́n á tún dìtẹ̀ gba ìjọba lọ́wọ́ wọn?
Ohun tó wà ńbẹ̀ ni pé ṣẹ́rẹ́ ń tá a bá ní kó ṣojú, tí ò bá ṣojú, àkọ́kọ́ bẹ̀rẹ̀ sí ẹ mọ̀ pé àwọn kan bẹ̀rẹ̀ sí í kùn. Àbá ń tá a ní kó ṣorí tí òun náà ò dúró gérégé, á dàbíi pé fẹ́ bójú ọ̀nà. Ibi tí kùnsínú máa bẹ̀rẹ̀ nìyẹn. Tí kùnsínú bá ti bọ́ sí, á jẹ́ pé ohun tó tọ́ ni lákọ̀ọ́kọ́ bóyá ká fara dà á, torí pé kò sí ìgbà tí Àti committee ni o, àti tìlú ni o, ó ní sáà tí kálukú gbọ́dọ̀ ṣe. Ẹlòmíín sáà 2, ọdún 2 àbí 3 àbí 4, tó bá ti gbà á ní kánú sùúrù kó parí ìsìn tí ó ṣe, kó dà bó bá ṣe fẹ́ dà á. Tó bá sì ti ṣe bẹ́ẹ̀ tán, á yàn ẹlòmíín síbẹ̀. So ṣùgbọ́n pé tó bá ń ṣe gbìlìgbìlì yẹn, pé tílù bá ti bẹ̀rẹ̀ sí lé lálejò, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni.
Ó ṣe tán tó fẹ́ ya Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ẹ̀yin àgbà.
Wọ́n sì sọ pé irọ́ bó ṣe ń ṣe lọ yìí kò fẹ́ gbé. Ìyẹn lọ̀rọ̀ pé bóyá irú tí mo sọ nínú Bíbélì, ìyá kọ́mọ mú bàbá ẹ̀ kó yín lọ́rùn, àbí a ti rí ìyá tó títí tó yí gbogbo ẹ̀ náà lọ́rùn tó náà dọ́ba, tó ní tipátikúùkù ni òun lòun ó ṣe, kò tọ́ sí o, ṣùgbọ́n lòun lòun ó ṣe, ara ìdìtẹ̀ nu. Ṣùgbọ́n tá a bá ń sọ nípa gọ́fìmẹ̀ntì, pé ìjọba, àwa la yàn wọ́n síbẹ̀ gẹ́gẹ́ bí òfin èyí tá à ń pè ní democracy. So wọ́n ní àwa la ní kí wọ́n wá, ẹ máa darí wa, ẹ máa ṣàṣáájú, ẹ wá kílù ló bá tòrò, kí gbogbo ẹ lè bá dọ́gba, àwa la ní kí wọ́n wá bẹ̀. Ṣùgbọ́n tí wọ́n bá ṣe tí ò bá tẹ́ wa lọ́rùn, ọ̀nà méjì náà ló wà ńbẹ̀. Ká ní sùúrù, kí wọ́n ṣe awuyewuye tí wọ́n kó ńbẹ̀, ká wẹ́ lòmíì sí, àbí káwọn kan wá látàbẹ́lẹ̀, kán gbéjọ, kán yẹ̀jẹ̀ kúrò bẹ́ẹ̀ pé irọ́ ò tọ́ síbẹ̀ mọ́, kán gbéjọ kúrò ǹdí ẹ̀, kán sì gbẹ́ lòmíì sí.
A rí wípé ní àsìkò yìí ní orílẹ̀-èdè Nàìjíríà kò sí dídìtẹ̀ gbàjọba mọ́, àwọn ológun wọ́n ti sinmi. Ṣé ká sọ wípé kò ságbára lọ́wọ́ wọn mọ́ ni wọn ti ẹ̀ ronú wípé àti ẹ̀fẹ́ gbàjọba kán wò pé ní àǹtí ọdún kelòó la ti ń jẹ̀gbádùn ìjọba alágbádá nìsín, àwọn ológun ò tiẹ̀ lẹ́nu ọ̀rọ̀ mọ́?
Kì í ṣe bẹ́ẹ̀, kì í ṣe bẹ́ẹ̀. Ń gbogbo láwọn abẹ́ òfin. Òfin kì í ṣe tìjọba, àwa la lòfin. Àgbájọwọ́ la fi sọ̀yà náà wí. Òfin kan náà sì ló kó gbogbo wa papọ̀. Àwọn jagunjagun, òfin wọn abẹ́ Nàìjíríà náà ló wà. Kò tí ì débẹ̀ ni. Kí náà ti máa ń sọ pé dán wò ló dán wò ló bí ìyá ọ̀kẹ́rẹ́ àbí nǹkan. Ẹnìkan ti ní kì í ṣe ìyá ọ̀kẹ́rẹ́ ló bí, ìyá ọ̀kẹ́rẹ́ ló pè. So pé kò tí ì débẹ̀ ni, tó bá débẹ̀, ohun tó yẹ kó ṣẹlẹ̀ á ṣẹlẹ̀.
Ẹ ṣeun bàbá wa, ẹ ṣeun bàbá wa. Ẹ jẹ́ ká wo ìṣèjọba alágbádá àti ti ológun. Èwo ni a lè sọ wípé ó dára? Kí ni àǹfààní àti àléébù ètò ìṣèjọba méjèèjì?
Wẹ́ níwọ̀n ọdún tèmi náà ti lò, mo ti rí bíi mélòó kan tó ṣẹlẹ̀ ní Nàìjíríà. Tí n bá sì ní kí n wò gẹ́gẹ́ bíi tara tèmi, màá fẹ́ sọ pé ìjọba ológun, ṣé màá sọ pé ó rọrùn náà ni, àbí? Torí pé ó dàbí pé ọwọ́ bí ọ̀gbẹ́ pé àmọ́ ọwọ́ kóńdó dání, àmọ́ jẹ́ kọ́mọ aláìgbọràn kó ṣe ní tí ò yẹ kó ṣe, àbí kó yẹ ní tó ṣe, kó ṣe ní tó yẹ kó ṣe. Torí tí kò bá sí òfin, kò sẹ́ṣẹ̀.
Ṣẹ̀ṣẹ̀.
Ṣùgbọ́n òfin náà ló ń láti mú wa ní dandan pé báyìí ní kí a ṣe ṣe. So ìjọba alágbádá tí ò bá lo òfin bó ṣe yẹ kó lò, àga ó yẹ̀ mọ́ ń dì, kò sọ́nà tí òfin ní yẹ̀, torí a kàn ń fìdà mọ̀ ìmọ̀ ìkákan mọ́ fìdà káàkiri. Tó bá ṣe bẹ́ẹ̀ ni ẹlòmíì ò yọ̀ fìdà tiẹ̀ náà. Àwọn ológun rẹ̀ kàyíkàyí tẹ́yìn tí wọ́n ń gbọ́n wá ti kó kakí wọn wọ̀, wọn ò rojú ìyá àti bàbá mọ́, wọn ò rojú ẹnikẹ́ni. Ibi tán bá sì ní lọ́dọ̀ tiwọn, òfin tiwọn ni tán bá ní o dúró, wọn kò ń bẹ̀, tán bá sì ní o jókòó, ibẹ̀ náà ló jókòó sí. Ẹni tí ò bá pè ọ́, ò ní dá lóhùn. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ ti ológun rí. Àti pé wọ́n ṣe ṣámṣámṣámṣám ní tiwọn. Ó tẹ̀yàn bá gbé gbohùngbohùn síta gan ní ìsìn pé níbi tá a dé yìí ní Nàìjíríà yìí, àwọn èèyàn ní káwọn ológun gbé o, ó ti ń súyàn o. Iná tí mò ń lo 5,000 fún jọ̀sí, wọ́n fún mi ní 260 kìíní kan, wọ́n fún mi ní 5,000. Èyí tí mo lọ rà ní jọ̀ọ́ ní 88 náà fún mi unit. Wọ́n ní ọ̀sẹ̀ ọ̀nà bí tá à ń lọ rè, tí wọ́n bá lọ ibì kan, epo àwọn epo 5,000 ó mọ ká mi fún at least fún ọ̀sẹ̀ mélòó kan tí n bá lọ ibì kan.
Èkó lásán mo fẹ́ lọ.
Kẹ́kọ̀ọ́ láàrin ìgboro.
Èkó lásán mo fẹ́ lọ, ara 20 àárí 20,000, 30,000 ṣe pé wọ́n lu Èkó. So kí ló kù táyì jẹun? Bí ìbáṣe Ọlọ́run bàṣírí. So, kò ìjọba ológun lóòótọ́ ló máa ní dúró síbẹ̀, kúrò mẹ́ẹ̀, má lọ síbẹ̀, ìyẹn náà dà.
Ẹ ṣé ká wá sọ pé àwọn olórí wa ni wọn ò ṣe ohun tó yẹ kán ṣe nítorí tá a bá ní ká wò ẹ ńgbà nǹkan táwa gbọ́ ni wípé ìjọba ìṣèjọba àwarawa, ìyẹn democracy, wọ́n á ní àwọn olóyìnbó wọ́n á ní government for the people, by the people, of the people. Ìyẹn ni pé wọ́n ní pé àwa aráàlú, àwa la ní ìjọba alágbádá. Wọ́n ní fún wa ní ìjọba wa òun ni wọ́n ní àwa náà la tún gbé wọn débẹ̀. Ó dá ní ìsìn, ṣé ìjọba yìí nísìn, ṣé titi wa ni? Ṣó sì jẹ́ titi wa báyìí?
Níbi tá a lójú dé, wàhálà wà, wàhálà wà nídìí pé wọ́n ti dà wá lójú rú, wọ́n sì ti dàrú, ó ti kúrò ní democracy.
Mo ní bí ọjọ́ mélòó kan sẹ́yìn tí mò ń rìnrìn àjò lọ sí ìlú Abẹ́òkúta, àwọn tá a jọ wọkọ̀ gbọ̀, gbogbo wọn sọ wípé ìjọba alágbádá ìgan kò fẹ́ẹ̀ yé wa mọ́ o, ó better kí ológun gbàjọba ní ìsinyìí o, àwọn ò tiẹ̀ fẹ́ ìjọba alágbádá mọ́, ìjọba ológun làwọn fẹ́. Èmi bá tún wò pé ìjọba ológun tó jẹ́ máṣùmátọ̀.
Irú gbólóhùn tẹ́ ẹ sọ yẹn, ó dàbí pé wọ́n máa ní àdúrà là ń gbà. Ọ̀rọ̀ Babangida, ó ní wọ́n sì lọ́ọ́ bá láìpẹ́ yìí náà ni, ó ní ológun ò kàn lè déédéé gbàjọba, ṣùgbọ́n níbi tí ológun ti máa tẹríbọ̀, ó ní tó máa ń ká wọn lára ni pé ńgbà tí ìlú ò bá ti rọgbọ, tàlàáfíà ò sí ńlùú, tó jẹ́ pé igbe àtẹkùn ni àti poverty àti gbogbo nǹkan báyẹn ló wà nílùú. Ó ní kò sígbà tí ò ní kàn wọ́n. Ó ní tí àwọn ológun máa ń ṣe ni pé wọ́n ò fẹ́ mú gbogbo pàǹtí kúrò ńlẹ̀. So tí gbogbo nǹkan yẹn bá ti pé, àwùlẹ̀ ní pààyà ní gbàdúrà mọ́, àwọn ó ṣe tó yẹ kí wọ́n ṣe. So ó ní nísìnyí táwọn ṣe ni pé n táwọn ológun òun náà ó ti débẹ̀ rí, ó ti ṣe rí. Ó ní wọ́n fọwọ́ lẹ́rọ̀, wọ́n sì máa wòye. So torí pé tí wọ́n ní tí ọmọdé bá ń gé igi nínú igbó, àgbàlagbà kan á sọ pé wo ibi tó máa wó sí nìyẹn o. So àwọn ń wò, wọ́n ń wọlé, wọ́n ń wọlé. Kì í ṣe pé bóyá wọn lágbára o, ṣùgbọ́n wọ́n wà lábẹ́ òfin. Ṣùgbọ́n tó bá ti ẹ̀ ń bá ti gùn kí tó bá ti dórí ewé tó fẹ́ gun ewé náà mọ́, yóò rí bọ́.
Bẹ́ẹ̀ni, ẹ ṣeun bàbá wa. Ẹ ìdìtẹ̀gbàjọba tó wá ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Niger, ṣé a rí wípé ara ń ni àwọn ìlú, àwọn aráàlú náà ni ìnira yẹn ti pọ̀ fún wọn náà ni ló fi di pé àwọn ìjọba ológun wọ́n gbàjọba. Ẹ kí wàá ní báwo la wá ṣe lè dènà irúfẹ́ ẹni tó ṣẹlẹ̀ ní Niger yẹn kó má ṣẹlẹ̀ lórílẹ̀-èdè wa?
Ṣé ẹ mọ̀ pé gẹ́gẹ́ bí n tá a kà, àwọn ò gbé Niger, ṣùgbọ́n gẹ́gẹ́ bí n tá a kà lójoojúmọ́, gbé yọ lórí media, yọ lórí pépà, àbí akámọ̀gbọ́n òrọ̀ gan sọ tiẹ̀ ní gbogbo news media, gbogbo n tá a kà ni pé lákòópọ̀ wọ́n ní àwọn ará Faransé, ìjọba Faransé, pé ń ṣe náà ń gun àwọn gàlégàlé, pé ohun tó wà lórí ilẹ̀ wọn, ńgbà tí wọ́n bá tún wà tán, wọ́n tún fi, ńgbà tí wọ́n bá kó lọ tán, wọ́n wà fáwọn ní nǹkan kan jántẹ́rẹ́ kan. So ó kúnkún wá dà yìí pé tí wọ́n bá ti fáwọn, kò ṣeé jẹ, kò ṣeé mu. Àti pé ìjọba tán wá láwọn tí wọ́n gbàjọba lọ́wọ́ ẹ̀ yìí, wọ́n ní ó dàbí pé ńṣe ló ń kàn fóònù tẹ̀tẹ̀ gbogbo ẹ̀, wọ́n á ti pè wọ́n, ó dàbí pé wọ́n ti ń yẹ̀ wò, wọ́n á ti pè tó ìbá làwọn àlọ́. Ó wá dàbí pé kìkún ṣàwọn àtìjọba ló kúnkún ló ń ṣe alákòóso Niger, pé ó mì pa àwọn Faransé ló ń ṣe. Àwọn ará wọn náà ló tan pinpin tó ń wò, gẹ́gẹ́ bí mo ṣe sọ ńgbà tí mo ní Babangida sọ̀rọ̀.
Àwọn Faransé, àwọn ló colonize wọn bí àṣà olóyìnbó.
Wọ́n náà ti fún wọn ní independence,
wọ́n ti fún wọn lómìnira.
Ṣùgbọ́n wọn kò mbẹ́.
Kí ló wá dé tán tún sì ní darí wọn?
wọn kò mbẹ́ Àwọn ní gbogbo ohun àlùmọ́nì sórí mo mọ̀rọ̀ bọ̀ o, ohun àlùmọ́nì tí wọ́n ní, kàkà kí wọ́n ṣe Wọ́n ṣe lọ́ṣọ̀ọ́ ní lórí ilẹ̀ Nìjẹ́, wọ́n ó kó lọ sọ́hùn.
Sílùú títí wọn.
Sílùú tiwọn lọ́hùn.
Àwọn náà wá kó nílùú àwọn ọmọ ìlú Nìjẹ́, wọn ò lágbára láti ṣe.
Ohun tó yẹ kí wọ́n ṣe kí wọ́n lè fi wọ́n fẹnu kan Refinery, ohun tó yẹ kí wọ́n ṣe bí ọrọ̀ ìlú, wọ́n ṣe nílùú wọn, wọn ò ní jẹ́ ó ṣe ń bẹ̀, wọ́n lọ ṣe lọ́hùn.
Lò gẹ́gẹ́ bí ọrọ̀ ìlú wọn. Wọ́n kó lọ sílùú títí wọn.
Ó yẹ kí wọ́n lè kọ́ nǹkan tí wọ́n fi ń ṣe lọ́hùn kan kọ́ sí orí ilẹ̀.
Sílùú wọn, bẹ́ẹ̀.
Ìyẹn kan á tún mú owó kún sí i, wọ́n á sì ráwọn ọmọ ìlú náà tí wọ́n gbà á ṣiṣẹ́.
Tó máa ṣiṣẹ́, bẹ́ẹ̀ ni, á pèsè iṣẹ́ fáwọn.
Ṣùgbọ́n ẹ ṣe bẹ́ẹ̀ ṣe lẹ̀ ń kó kúrò níbi tẹ̀ ń kó lọ sọ́hùn lọ ṣe. Ẹ bá dẹ̀ tún kó tó ń gbà tí wọ́n á máa fún wọn níbi ìdá 4 nínú gbogbo ọgọ́rùn-ún ìnáwó fún wọn. So ó wá jẹ́ pé tí wọn bá ti dá wọn lóhùn látọ̀hún, àwọn tí bí ò jẹun ní wàhálà ṣe bẹ́ẹ̀ lẹ̀. A sì ti sún kan bẹ́ẹ̀ ká mọ́ fọ̀rọ̀ sábẹ́ ahọ́n, a ti sún débẹ̀ rẹ̀ báyìí nísìn. Nígbà sọ subsidiary fi kí náà ti ń porúkọ kìíní.
Àyọkúrò owó èlé orí epo náà.
Àwọn tó ń wa epo tiwa gan bí tó ń ṣàkóso ẹ̀ ń bẹ̀ sọ pé kò sí ní tó ń jẹ́ bẹ́ẹ̀.
Pé kò sí nǹkan tó ń jẹ́ subsidy.
Kò jẹ́ ní tó ń tẹ́, kò sí subsidy níbì kankan. Wọ́n ní kò sí, wọ́n ní ẹ̀ ń bá sọ pé wà kó wà mú wa. A sì tí ìrẹ́ni tó máa dá wa lóhùn níbi tá a gbọ́ dé lórí ìwé àti lórí mídíà, àti ìrẹ́ni tí ó dá wa lóhùn pé kọ́ báyìí báyìí. So ṣùgbọ́n láwọn ní gbogbo analysis àwọn lọ́wọ́, àwọn gbogbo ẹ̀ ló wà. Àwọn sọ pé kò sí ní tó ń jẹ́ bẹ́ẹ̀. Tó bá sì wà bẹ́ẹ̀, irú tó ń fi tán wọn pé wọ́n ń yọ, wọ́n ń yọ, wọ́n ń yọ, wọ́n ṣe kúkú yọ kí wọ́n ṣe refinery tiwa, kó yẹ pé ibi la ti ń wà, ibi la ti ń ṣe, àwọn èèyàn á wà bí a ṣe gbogbo ẹ̀ ló yẹ kó ṣeé ṣe, ló yẹ kó ṣeé ṣe fún wa.
Fọ́. Kí ló dé tó jẹ́ pé lórí epo nìkan látijọ́ yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ló jẹ́ pé orí epo bẹntiró nìkan ni wọ́n ti ní owó èlé, owó ìrànwọ́ ló wà? Kí ló dé tó jẹ́ pé orí epo nìkan ló wà? Kí ló dé tí wọ́n ò fowó ìrànwọ́ sí orí àwọn nǹkan ọ̀gbìn kán ṣe fáwọn àgbẹ̀ yìí tó ń jẹ́ fi wọ́n nílùú, kán ṣe fún lórí ìyẹn náà?
Ara tó yẹ káwọn òṣèlú wa ṣe nù tá a fi fi wọ́n bẹ̀ nìyẹn. So irú àwa báyìí, a kàn ń wò ó tó ń ṣe ni.
À lẹ́nu ọ̀rọ̀.
Ṣùgbọ́n àwọn tá a fi síbẹ̀, ẹ̀rẹ́ tí wọ́n ti mínísítà ti kálẹ̀ nísìnyí, kódà ìlọ́po ni. Ó dàbí pé wọ́n ti ń gboyè lọ́wọ́ nísìnyí o. It will be the first one in Nigeria, jẹ́ n fòyìnbó díẹ̀ sí, tí ó ní àwọn mínísítà tó jẹ́ pé kódà
Wọ́n lé lógójì.
Àwọn ẹni tí ó gbapò gan-an wọ́n ṣe mínísítà, kálukú mọ́ dún kàǹkàn fàǹfàǹfàǹfà káàkiri, àti tí ò kàwé àti tó kàwé àti olódo àti gbogbo rẹ̀. Ọlọ́run ó ṣàánú fún wa.
Ẹ ṣeun bàbá wa. Tá a bá wá ní ká wò níbi tá a dé yìí, àti rí nísìnyí wípé àwọn mínísítà tí wọ́n ń yàn nísìnyí gan ó ju àwọn tí wọ́n ti ń yàn tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ.
Ọmọdé wọn ti gbà mí, ife ẹ̀yẹ ni wọ́n gbà báyìí.
Owó tí ìṣèjọba alágbádá ná ó pọ̀ jọjọ. Nísìnyìí mínísítà ti lé lógójì, àwọn ilé ìgbìmọ̀ aṣòfin àgbà wà ń bẹ̀, ilé ìgbìmọ̀ aṣòfin kékeré wà ń bẹ̀, ká má tún ṣe sọ ní ìpele ìpínlẹ̀, àwọn ìpínlẹ̀ náà, àwọn náà máa yan ilé ìgbìmọ̀ aṣòfin títí wọn náà. Ǹjẹ́ ìṣèjọba ológun, ǹjẹ́ àwọn náwó báyìí bí ti alágbádá, bóyá owó ìnáwó wọn ṣe pọ̀?
Ó dà bẹ́ẹ̀ níwọ̀n tèmi ti ṣírí wọn ní mo gbé Nàìjíríà fúngbà díẹ̀ yìí náà. Ìnáwó ti ológun kò ní kó mínísítà jọjọjọ tó ń fi ṣe decoration yìí, torí decoration ló ti di. Ẹ̀yìn bó ṣe wà ní òkè bẹ́ẹ̀ ló wà láàrin, bẹ́ẹ̀ ló wà nísàlẹ̀. Ohun tí wọ́n ń dánwò lọ́wọ́lọ́wọ́ yìí, kò sígbà tí ò ní yí bolẹ̀, nítorí pé tẹ́rù náà bá pọ̀ jù, bó ṣorí ilé gan-an pẹ̀rù sí áwó ẹ, ó ti ń pọ̀ jù, ó ti ń pọ̀ jù, ó ti ń pọ̀ jù. Ilẹ̀ ọ̀hún sì ti ń le díẹ̀, ó ti ń le sí i. Kò ní pẹ́ ya bí mo ṣe ń wò lọ yìí, kò ní pẹ́ ya. Ẹ̀yìn pé ìjọba ológun wọn ò ní ṣe gìrìgìrì pé àwọn yan gbogbo àwọn tán bá sì pè ní governor àbí captain àbí kí làwọn náà máa ń lò nígbà tó bá kó wọn débẹ̀. Wọ́n á ti fún àwọn ní àwọn bíi àwọn tó máa bá wọn ṣòṣèlú bíi mélòó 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 ni, kì í ṣe rẹpẹtẹ. Yes, wọ́n lè fún ẹnìkan ní nǹkan méjì tó bára wọn dọ́gba. Ìgbà kan nígbà tí n bá ń kà nígbà mi máa ń yà mí lẹ́nu, àwọn kan ó ní wọ́n ní ẹnìkan mínísítà, ẹnìkan minister of state.
State, mínísítà lábẹ́lé.
Èwo ni lábẹ́lé, èwo ni kí ni gbogbo ìtumọ̀ gàdàgàdà tá a bá dé bẹ́ẹ̀? Èmi ò nígbà tí èmi dáyé n ò bá gbogbo ẹ̀ bẹ́ẹ̀ bọ̀, wọ́n ní wọ́n ti dàrú nísìn. So gbà máa ń béèrè pé èwo ni minister of state, èwo ni minister?
Tún wá ṣẹ̀ wá ní commissioner, á tún wá ṣẹ̀ ní DG, á tún wá ṣẹ̀ ní kìnnìkan director, á tún wá ní personal kan nìkan nìkan sọ nínú ministry kan. Àbẹ́rẹ́ bí flyer ṣe yẹ́yẹ́yẹ́, ó ti di yẹ́lẹyẹ̀lẹ. Yẹ́lẹyẹ̀lẹ ni wọ́n kàn kún. So owó wọn wọ̀ lọ́wọ́, owó wọn kàn kó wọ́n ṣe fẹ́ náà ṣe ń ṣe. Ọlọ́run kò ṣàánú.
Ẹ jọ̀ọ́, àwọn tó wá jẹ́ bíi wọ́n máa ń ní olùbádámọ̀ràn. Gbogbo àwọn tá a yàn sípò yìí náà máa ń ní olùbádámọ̀ràn, wọ́n máa ń ní olùrànlọ́wọ́. Ṣé àwọn tó ń jẹ́ olùbádámọ̀ràn yẹn, wọn kì í gbà wọ́n lámọ̀ràn ni? Ó tẹ̀ wá dàbí pé tí ìjọba ó máa ń di sí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú. Ṣé wọn tabaníkàwò nísìnyí, ara ní àwọn ènìyàn, àwọn ènìyàn ń jẹ ìrora. Tẹ́ ẹ bá wọ inú ọkọ̀ akérò láàrin ìlú, lẹ máa máa gbọ́ oríṣiríṣi. Níbo la fẹ́ bá yàrá já?
Ṣe rí Nàìjíríà, ó dàbí pé tó bá ti fẹ́ ṣèǹjì orúkọ wa, ó yẹ kán wà nǹkan kan, torí pé orúkọ wa bóyá túmọ̀ ẹ̀ náà nìyẹn. Ṣe rí alára àyà, a ní ara ìyà débi pé àwọn kan ní wọ́n bá máa lù wọ́n pa, èrìn náà la máa máa rìn. Kò yé mi, torí pé ẹ dá nǹkan kan ní ìsìn, ìkan olùdámọ̀ràn, ìkan Olùrànlọ́wọ́.
olùrànlọ́wọ́. Alólùrànlọ́wọ́ àgbà. Ẹ bàbá wa, ẹ kàn sọ wípé a kàn máa máa rẹ́rìn ni. Ẹ wo ìṣẹ̀lẹ̀ ti EndSARS tó ṣẹlẹ̀ lọ́jọ́sí. Ṣé báwọn ọmọ yìí náà wọ́n rí wípé ìyà táwọn òbí àwọn ń jẹ pọ̀ náà ṣe jáde síta? Ṣé bí gbogbo wa la jọ rí nǹkan tó ṣẹlẹ̀?
That's right. Ibi tí a ń sọ pé tí mo fẹ́ fẹnu sí ni pé tá a bá mú ewúrẹ́ gan tó ń bá lè títí dògiri, wọn ló máa yí padà, máa búyàn jẹ. Irú nǹkan báyẹn ń ṣe wọ́n pé kí lẹ fẹ́ ká ṣe ló yẹ kí wọ́n sọ. Ṣùgbọ́n kàkà wọ́n sọ pé kí lẹ fẹ́ ká ṣe, ìbọn lẹ kì mọ́lẹ̀, tẹ bẹ̀rẹ̀ sí pààyàn bí ìpẹ́ díẹ̀ lẹ́ ń pa. Àwa bí tí wọ́n láwọn ò pààyàn, wọ́n sì láwọn fẹ́ lọ sin àwọn wá kìnìún kan ní ìsìn, ọgọ́rùn ọgọ́rùn lé nǹkan àwọn èèyàn lẹ́nu wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ lọ sin wọn láì sọ fáwọn òbí wọn. Ìjọba ti dojú bolẹ̀ ní kémi sọ. Ìjọba ó ti dojú bolẹ̀ láti ìgbà yẹn títí di ìsìn náà. Àwọn àmọ́ ibi tá à ń kọ sí, tá a kọjú sí nísìn, àdìbò àrítúmọ̀ èsì. Ṣé bí àwọn adájọ́ kan wọ́n jókòó sí àti ìmọ̀ ibi tó ń bá a lọ. Ọ̀tọ̀ ní oríṣiríṣi là ń gbọ́. So ká fọ́ lẹ́rọ̀ títí kínú kí oṣù tó ń bọ̀ tó pín méjì, ó yẹ ká ti gbọ́ ibi tó ń lọ. So bóyá ohun táwọn ológun náà ń dúró dè nìyẹn.
Ó dà, ó dà. Àkókò bá wa ṣọ̀rẹ́ mọ́ lórí ètò, wọn ti ń ṣẹ́ná mọ́ mi lójú lọ́ọ̀kan wípé àkókò wa ti tó.
Kásọ̀ tó kù.
Tó ẹ̀yin aráalé.
Ṣé pó ti tó ni àbí àti ìsàn kankan?
A ti gbìyànjú látàárọ̀, a ti gbìyànjú látàárọ̀. Ẹ ṣeun bàbá wa, ẹ ṣeun, adúpẹ́. Mo lérò wípé tá bá tún pè yín nígbà míì, ẹ máa ní àǹfààní láti jẹ́ wa.
Ẹ tú wàhálẹ̀, wàhálà ẹ̀ pọ̀ jù, ìrora ti le ní ààrẹ rìn ní ìsìn, ojúkorò bí tẹ̀sí ń bá lọ yìí, ẹ̀ẹ́dà gbogbo ẹ̀rù láìpẹ́ o. Ọlọ́run kó ṣàánú fún wa.
Ẹ ṣeun, ẹ ṣeun bàbá wa, ẹ ṣeun bàbá. Tó ẹ̀yin aráalé, òun náà lẹ ti gbọ́ yẹn o. Mo lérò wípé ẹ rí ọgbọ́n kan tàbí méjì ẹ rí kọ́ nínú ètò tèmi. Èmi jẹ́ gbádùn ètò tèmi torí pé àwọn nǹkan tí mi ò mọ̀ nípa gbígbàjọba, dídìtẹ̀gbàjọba, òun ni mo mọ̀ lónìí. Ẹ ṣeun bàbá wa, ẹ ṣeun, adúpẹ́. Tó èyí ni màá fi ṣe lọ lórí ètò Láyé Ọjọ́un fún ti tọ̀sẹ̀ yìí títí di ọ̀sẹ̀ tó ń bọ̀ tẹ́ ò ní àǹfààní láti tún pàdé wa. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, àlàáfíà gbogbo wa kò ní di fíafíà. Ó dìgbà, ó dàbọ̀, ká pàdé lọ́sẹ̀ tó ń bọ̀.